Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sí CAN lásán owó mọ́tò mi wá náà àbẹ́yìn?
Owó mọ́tò yín báwo?
Owó tí mo fi wọ mọ́tò wá gókọ̀.
Ẹ èmi mo rán yín wá ni, èmi kà ló rán yín wá.
Kánò fẹ́mi lówó mọ́tò.
Ẹ kò yé mi, gbogbo àwọn tó ń wá bí òbèrè owó mọ́tò ni mo wọ́n á ti fún yín lẹ́ńfílòpù kẹ́ tó wá bí èmi kàn mo pè yín. Ìbá àwọn ló rán yín iṣẹ́ ni wọ́n á jẹ́ CAN president.
CAN gbá mi nìyẹn.
Ah, sir, ẹ wá ṣe bí ẹ wá kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fáwọn ọmọ ẹ̀ ni.
Báwo lèmi ṣe máa wá parí ìmọ̀ wá rìnṣẹ́ lọ lé ni? Kí ni ló jẹ́ tó máa tẹ́ máa fún mi bẹ́ẹ̀ yẹn?
Welcome in the name of the Lord. Oh, you are welcome in the name of the Lord. And then we can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Amen.
Excuse me, sir, daddy. Ẹ jọ̀ọ́, ṣé àwọn CAN yìí wọ́n ń ṣe screening fáwọn tó máa rán wa ni? Ṣọ́kọ̀ máa ń múyàn lójú títì pé.
Sórí ẹ pé délé, sórí ẹ pé. Ẹwẹ́ tó máa sọ bínú máa mú lọ, jẹ́ kó rí ẹ pé. Lóko ẹ, kí ló kó ẹ pẹ̀lú? Ẹ jẹ́ kó rí yín pé kí ló mú yín gan. Ẹ jẹ́ ẹgbẹ́nu sọ. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Lọ́wọ́ slippers.
Ẹ fi wọ́n lẹ̀, bàtà wọn já lọ́nà. Báwo lè ṣe mọ̀? Fi wọ́n lẹ̀, ẹsẹ̀ ń dùn wọ́n.
Ẹ kú sẹ́rẹ́ lẹ́ẹ̀kan.
Yes, sir. Yes, sir.
Ẹ má tún bí inú lẹ́ẹ̀kan sí o. Ṣé ẹ ní pé wàhálà mi pọ̀? Mi ò rí ẹ ní bẹ́ẹ̀tì tó gba tèmi tí mo lè fi mú.
Are you playing?
Kí n ẹ fẹ́ yọ belt, kí n fún yín belt, kí n fún yín ní belt.
Gbà mo bóyá ẹ ní extra tẹ mo lè fi gbé.
Ṣé wọ́n ní ṣé bí ló ń gbé?
Ee, wọn bá ẹ sọ̀rọ̀ náà, ṣé wọ́n bá yín wí ni?
Ẹ kò sí wàhálà.
Bóyá kẹ́ fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ah, ẹ gbàgbé Bible dictionary lẹ gbé wá.
Wàhálà máa ṣẹlẹ̀.
Ṣé ṣe pé ṣe mistake?
Mo ṣe mistake náà ni bí mo ti ń rush. Wọ́n rush pè mí ni.
Ok.
Wọ́n á mọ̀ ẹ́ pé inú òkùnkùn mo ti lọ gbé.
What type of plane is
Mo ti gbé sábíyá tán.
Ẹ
Ìgbà tí máa yọ lórí ọ̀kadà ló wá di Oxford Dictionary.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Ṣùgbọ́n èyí ò ní pé ká má Okun orí.
Kọ́rọ̀ Ọlọ́run máa wà ní. Mo jẹ́rìí bẹ́ẹ̀ ṣe. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ̀bùn ni. Kì í ṣe pé bóyá mo fi gbéraga.
Bẹ́ẹ̀ni.
Mo mọ ọ̀rọ̀ Ọlọ́run. Mo mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kún inú mi. Bàbá mo tí n bá ń yàgbé, mo máa ń ya ọ̀rọ̀ Ọlọ́run.
Èmi kọ́ lẹ fẹ́ kọ́, àwọn tẹ fẹ́ kọ́ rè èmi lẹ fèsì, àwọn lẹ máa fèsì. Èmi ti mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ló dúró yìí gan báyìí. Èmi gan ọ̀rọ̀ Ọlọ́run ló dúró yìí. Àwọn ọmọ iná mọ̀ ọ̀rọ̀.
Ẹgbẹ́ ọ̀rọ̀ bọ́rọ̀ nìyẹn.
Ọ̀rọ̀ bọ́rọ̀.
Ọ̀rọ̀ gbọ́rọ̀ mi ènìyàn bọ̀, ẹ kú iṣẹ́. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ dáhùn náà.
Mo ní a kí gbogbo wa ní ẹ̀ẹ̀kan sí i.
Yes, sir.
Kó dára fún wa.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ bá yín sọ yìí, mo ní kó wọ ọ̀rẹ́ yín.
Àmín.
Ọlọ́run la ọpọlọ àwọn ọmọ rẹ kó sí sí méjì, kó ọ̀rọ̀ náà kó kó sí orí wọn.
Àmín.
Tá a bá ṣe ń wí, kò ní gbé tí òsì wọlé, kó gba tọ̀tún jáde.
Àmín.
Ọ̀run tá a bá rẹ́nikẹ́ni tó ṣe etí ọ̀tún wọlé, Ọlọ́run bá wa fọwọ́ di. Dèémú, dèémú, dèémú. Ó rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀rọ̀gùn kò máa yí padà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní àní, a fẹ́ bá yín sọ ọ̀rọ̀ Ọlọ́run. Bible study, kí náà pè ní Bible study? Kí ọ̀rọ̀ Ọlọ́run kó kún inú ènìyàn, kò sí tó da tó láyé. Hallelujah somebody.
Hallelujah.
Hallelujah somebody.
Hallelujah.
A fẹ́ sọ̀rọ̀ nípa àjínde. Tàbá lè sọ, tàbá fẹ́ sọ̀rọ̀ nípa àjínde, a máa kọ́kọ́ mú ẹnìkan nínú Bíbélì tó jẹ́ Lázárù. So Lázárù la fẹ́ fi ṣe topic lẹ́nìí. Kí ni ìyẹ̀wò tó ń nawọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ń nawọ́ pọ̀?
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ó ti yé yín. Mo ṣe pé topic ní mi ò tí ṣàlàyé ọ̀rọ̀. Ẹ jẹ́ kí. Lázárù. Ẹ ti kọ́ wọn tí wọ́n lè wọ́n ní mí lára.
Irọ́, mi ò kọ́ wọn, ó yà mí lẹ́nu, wọn láwọn ti mọ̀ ọ́.
Ẹ kí wọ́n lè wọ́n náwó fún. Ẹ fẹ́ béèrè béèrè.
Wàhálà máa ṣẹlẹ̀.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ìwọ, ibo náà sí Lázárù sí?
Bradele ni first person náà máa ń come down.
Ẹ sà, Sango Cemetery.
Rárá, mọ́ ní yá cemetery ni mo rò pé nǹkan dààmú rí ẹ̀. Nọ́ọ̀sì Lásàsì nínú Ṣàngó, ìwọ ọmọ wòlíì.
Ìgbà tí mo lè fẹ́ kọ́ yín sí ẹ náwó mi pé ó ti yé eyín, kò yé eyín. Ó yé wa. Yé mọ jáde, ó yé eyín lè sọ̀tọ́kùsọ lẹ́nu ni wọ́n sọ pé ó ti Jésù ló ti Lázárù sí Ṣàngó.
Bóyá change location.
Ó yé mi lẹ́nu ìbéèrè.
Ok, ìwọ èyí fídíò dídò.
Pé ìgbà tí wọ́n sin Lásárù tí Jésù pè wọ́n jáde yẹn, ṣé wọn ọ̀rẹ́ burial ground wọn ni tí Jésù fi pè wọ́n tí wọ́n fi gbọ́?
Good.